Kí ló dé tá a ṣe nílò láti fi kùtùkùtù òwúrọ̀ wa wá Ọlọ́run? Lóòótọ́, Bíbélì sọ fún wa pé àwọn tó bá wá Ọlọ́run ní kùtùkùtù òwúrọ̀, ó lẹ́yìn tẹ́ bá wá mi, ó lẹ máa rí mi ní kùtùkùtù òwúrọ̀. Kí ló dé tó jẹ́ pé a ní láti máa service altar wa, ká máa wojú Ọlọ́run lójoojúmọ́? When you are in a relationship with someone, communication matter. Communication pẹ̀lú relationship ta ní pẹ̀lú Ọlọ́run, òun ló fà á láàárọ̀ tó jẹ́ pé to retain our relationship with God, to maintain it, we constantly have to what? Seek God every day for the rest of our lives, because that is how our relationship with God can be nurtured, can be maintained. The bond we share with God. Ẹni tó bá ń fọ àárọ̀ ọjọ́ ẹ̀ àti ọ̀sán àti alẹ́ ìwà Ọlọ́run ṣó ó proof pé bond tó ní pẹ̀lú Ọlọ́run le gan. Ó dẹ̀ sọ pàtàkì bí Ọlọ́run ṣe rí nínú ayé àti lọ́kàn ẹ̀. Psalm 21 ní pé mi á gbé ojú mi sí orí òkè wọn ní ibo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá? Ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá tó dọ̀run àtayé. Ó ní tọ́lọ́run lè ṣe fún mi lónìí tí ààrẹ ayé kò lè ṣe. Ààrẹ ayé lè fún mi lówó kí n fi tọ́jú health mi, wọn ò lè fún mi ní health tọ́lọ́run máa fún mi. Ààrẹ ayé lè fún mi ní owó pé kí n fi tọ́jú health tó ń wò yìí, but wọn ò lágbára láti fún mi ní health. So I understand the place of God and the place of man, that I always want to constantly service my altar to maintain my relationship and the bond I share with God. So this is a proof of how strong my bond with God is by always wanting to maintain my relationship, secure the presence of God in my life. Máa sọ pé àwọn èèyàn mi à ní, "Ah, Jíbọ́lá yóò mọ̀jọ́ orí òkè, orí òkè, orí òkè lọ." Bóyá orí òkè yẹn lágbára ẹ̀. It's left to you to think whatever you want to think. Because tí mi ò bá retain presence Ọlọ́run, orí òkè yìí ò lè ní meaning sí mi, kò lè ní ìtumọ̀ sí mi. Many will appear before the Lord. I remember while we were growing up, tọ́lọ́run ò really ní meaning sí wa. Ọjọ́ Friday tá a bá lọ fídíò, obìnrin tó fine la máa lọ wò, àmọ́ tán ṣe ń bẹ̀. Tọ́pọ̀lọpọ̀ youth bá lọ sí church lónìí, obìnrin tó fine, ọkùnrin tó fine ni wọ́n lọ wò, wọn ò mọ nǹkan tí wọ́n ń ṣe níbẹ̀. But understanding the place of God and the place of man, ó máa jẹ́ kí n lè mọ̀ pé Ọlọ́run rèé, ènìyàn rèé. Human management máa jẹ́ kó lè manage àwọn èèyàn accordingly, torí wípé not everyone is useful and not everyone is useless. It is a work to do for you to begin to search for those who are useful, those who are important and those who are useless. It is a work to do for you. But God is forever useful, that you have to maintain your relationship, your bond with God, knowing fully well that what can do, no man can do for you. What God can do, no man can do for you. That is why tó jẹ́ pé tí gbogbo èèyàn ayé bá kọ̀yìn sí mi, oh, Ọlọ́run sì pè mí, torí pé Ọlọ́run tó fún mi. Tẹ́nìyàn bá lóun fẹ́ ṣe bí èèyàn, Ọlọ́run lè ní, "Òkè, mo need láti lo èèyàn fún ẹ." Ó lè sọ áńgẹ́lì di ènìyàn fún mi láti ràn mí lọ́wọ́. Ó fi hàn wá pé áńgẹ́lì ló súre fún Jákọ́bù, áńgẹ́lì ló bá Jákọ́bù jà, Jákọ́bù bá áńgẹ́lì jà, ó bá Ọlọ́run bá áńgẹ́lì jà. So kò ń ṣènìyàn. Now, tẹ́nìyàn gan bá tiẹ̀ láwọn fẹ́ ṣe bí ènìyàn, tọ́lọ́run nílò ènìyàn fún mi níbi tí mo bá dojúkọ láyé, Ọlọ́run á sọ áńgẹ́lì dènìyàn láti wá jíṣẹ́ fún mi. Ṣùgbọ́n èèyàn ò lè dán Ọlọ́run láyé. That is why I will always live to do what it takes to maintain my relationship and my bond with God, because I understand how important it is to always be in connection with God. No man on this surface of the earth, no being can ever take the place of God in my life or your life. They cannot fit in. Nobody can play the role of God. Nobody can act the role of God. And I understand as well that tí mo bá tiẹ̀ níyà àti bàbá láyé lónìí, wọn ò lè bá mi rìnrìn àjò ayé títì. Bàbá tó ju bàbá lọ lọ́lọ́run. Ọkọ gbogbo ayé, àwa gbogbo ayé lobìnrin, àtọkùnrin àtobìnrin, obìnrin ẹ máa pàtàkì pé ọkọ mi ni. Ó ń dúró bí bàbá, ó ń dúró bí ìyá, ọkọ opó, ìrànlọ́wọ́ aláìlénìyàn. Ayi!
Ọmọ fẹ́ni tí ò tí ì bímọ tá a dẹ̀ dúró bí ọmọ tá a máa bá a sọ̀rọ̀. Ọkọ àwọn tí ò tí ì lọ́kọ, ìyàwó gan fáwọn tí ò tí ì níyàwó. Gbogbo role pátápátá lọ́lọ́run lè play, lèyìn ò lè play. Ó ní role tí gọ́ọ̀mẹ̀ntì ń play nínú ayé ènìyàn, ṣùgbọ́n gọ́ọ̀mẹ̀ntì Ọlọ́run tó bẹ́ẹ̀, ó dẹ̀ jù bẹ́ẹ̀ lọ. That is why I have learned to always maintain my relationship with God. Appearing on the mountain like this all the time is not because this is where my power lies. It's just because of the presence of God that I carry that will not let me rest until I appear before my Father. Dáfídì ni mo fẹ́ máa fi gbogbo ojoojúmọ́ ayé mi títí kí n máa wà níwájú Olúwa. So that is why tó jẹ́ pé ibi tí mo ti máa ń rí solace fún ọkàn mi ni peace of mind ní ibi tí n ti máa rí fún ọkàn mi. Mi ì rí láàrin ènìyàn ayé, mi ì rí nínú ilé mi tó fine, mi ì rí nínú mọ́tò, mi ì rí nínú owó ayé. Iwájú Ọlọ́run lẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ mi máa ń wà. Ó wù mí láti máa gbé ilé Olúwa títí ọjọ́ ayé mi gbogbo. Èmi ó gbé ojú mi sí orókè wọn ní níbo ni ìrànlọ́wọ́ mi ó ti wá? Yóò ti ọwọ́ Ọlọ́run tó dọ̀run àti ayé wá. Ìrànlọ́wọ́ tí ènìyàn ò lè ṣe ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Ohun tí ènìyàn ò lè fún mi wà lọ́wọ́ Ọlọ́run. Oore téèyàn ò lè ṣe fún mi wà lọ́wọ́ Ọlọ́run. Torí ẹ̀ ni màá ṣe fi gbogbo ojoojúmọ́ ayé mi wá Ọlọ́run tí màá fi kó lórí ilẹ̀ àlàyé, torí pé nígbà tí mo bá sùn, ọ̀dọ̀ ẹ̀ ni mo lajú sí. Ẹ pe orúkọ.